Hello everyone, welcome to Toyeen Talks. Welcome to all our beautiful subscribers. We say thank you so much for staying with us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the
Sọlọ́jà, sọlọ́jà, ẹ lọ sọlọ́jà. Ọba ńlá oníjúwẹ́rì, ẹ lọ sọlọ́jà. Pàǹdà ló gbé síwájú o, ẹ lọ sọlọ́jà, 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 ẹ lọ sọ, ẹ lọ sọ anywhere. Ẹ gbé lọ́jà, kẹ lọ sọ, kẹ sọ lóko, kẹ sọ láké, kẹ sọ lóko, kẹ lọ sọ. Ẹ bá dé, ẹ bá ti dé la ọ̀rọ̀gùn, kẹ sọ ń bẹ̀. Ẹ dógbòmọ̀ṣọ́, kẹ sọ lé, ẹ lọ sọ lọ́yọ̀ lé, anywhere àtòbáwọn ní kẹ lọ sọ. Ẹ wò mí bẹ́ẹ̀ ṣe wò mí báyìí, àwí kòǹkò lójú ọlọ́rọ̀ ni mí. Lọ́rọ̀ bá gbọ́ kílẹ̀ lọ́rọ̀ fẹ́ ṣe fún mi, máa dúró tẹ́ anybody. Ẹ lè lè mi lórí social media yàn kó o lè lè mí bí confirma confirma. Èèyàn kó o lè lè mí bí bẹ́ẹ̀yàn pọ́. Ẹ gbàgbé wèrè, máa dúró tì yín pa anybody. Ẹ lè wá fi emotional kinní kan kẹ wá máa fi àyìnkan ní ìyá kan, ìyá kan, ìyá yín wo ni? Mo ti ń tajà mi tipẹ́, nobody, nobody tó lè lè mí bí mo ń tajà mi nìyẹn. Ẹ lọ wo lórí ọba ńlá Adé Buhari, ẹ lọ wo bẹ́ẹ̀, date wà bẹ́ẹ̀. Ẹ lọ wá mi wọ 2018, 2018, price ọjà mi máa fi sí. Ẹ lọ wo fídíò mi tí mò ń ṣe láti 17, tí n bá máa polówó ọjà, price máa wà bẹ́ẹ̀. Mi ò ṣe ń fi price orí ọjà mi, ó ṣe wá dì sí 2000. Ẹ lọ wo show mi 2018, price tí n bá ná anything lórí social media, máa fi price sí. Mi ò ṣe ń ṣe náà, ìsìn ṣe wá dẹjọ́ kẹlòmíì tó gbé ẹjọ́ tí ò kàn káì tó gbẹ́rù ẹlẹ́rù rù. Èmi ò ní kí wọn má bá mi jà lórí ìtọ́jà wà láì ẹja ẹ̀ dákú ẹ̀ táyà èròjọ́ dákú dànù dànù. Mo sọ fún bọ̀dà àdìsá mi ìbáyan ọjà mi ìbá sọ, ṣùgbọ́n bí wọn lé mi nídìí ọjà yìí, wà láì máa kúrò àbẹ́ẹ̀dọ́gba mi tiẹ̀ nígbà nítọ́jà yìí máa tà, nítọ́lọ́jà yìí máa tà. Kò sẹ́ni máa lé mi bí, kò sẹ́ni máa lé mi bí. Mo fi Kristi bá, kò sẹ́ni máa lé mi bí. Ẹ lè emotional blackmailing kan kò lè wọ bí báyìí, kò lè gbé mi lọ́nbí. Mo fi Kristi bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ gbé pé gba Jésù mi, Jésù mi á bá mi hún yín sí wẹ́wẹ́. Àdàbí tí n bá ṣe ibi sẹ́nì kankan nù yín rí, àdàbí tí n bá jókòó pé mo fẹ́ ṣèkàfẹ́ ẹnikẹ́ni, àdàbí tó bá jẹ́ pé wọ́n kọ́ ló wọ ṣọ́ọ̀bù mi tó ní ah ẹnẹ́lẹ̀ ẹnẹ́lẹ̀ ẹnẹ́lẹ̀, ah mo nílé ìgóòlù, mo nílé ìgóòlù, mo àdàbí tí ò bá jẹ́ wọ́n ló fẹnu ara ẹ̀ sọ. Tó bá jẹ́ pé mo mọ̀ ṣọ́ọ̀bù mi ló ti sọ ìfúnra ẹ̀ ló wá sọ ń bí, mi ò mọ nǹkan kan torí mi ò dé ṣóra kí ẹ̀mí ìdè bẹ́ẹ̀, mi mọ ibi tó ń kó sí, mi ò rí kankan rí bẹ́ẹ̀. So mo ṣe máa wá copy? Kí ni mo fi copy? Kí ló dé? Kí ló dé? Kálukú ṣe tiẹ̀, ẹ bá àròjọ, ẹ wọ́n máa ní ẹnìkan ẹnìkan ọ̀ríjìnà gbogbo yẹn wọn kò sẹ́jọ́ mi ò ṣe kínní bọ̀ ní ìsinmi wá di ìyá kínní kan ó ń bọjá ẹnìkan jẹ́. Ẹni tó bá wù anybody ló lè analyse life anybody, kò kàn mí. Ní tó bá wù yàn mi ìbẹ́ anybody jà, mi ìbẹ́ yẹn kún èyàn bá ẹni yẹn ṣẹ̀ ń bú mi ni, ṣẹ́ni yẹn ti ó ṣẹ̀ ń bú mi. Ṣé mo láti gẹ̀ o June ni mo ti sọ fún yín pé mi ò dẹ̀ ní yẹn lóhùn. June ẹni mi kì í sọ̀rọ̀, ṣé kò bú mi? Ṣé ẹni mi kì í dáhùn? Ní tó bá wọn anybody ni kò sọ. Èyàn ò bá pè mí ní anything tó bá wọn kan pè mí kò kàn mí torí mi ò ní interest mi. Mo ti sọ fún yín pé mi ò ní interest, mi ò lọ́tà kankan lórí social media. Ẹni bá máa ṣọ̀tá yẹn, gbogbo anybody mo ti fún Ọlọ́run lọ́wọ́. Mi ò ráyé ẹjọ́, mi ò ráyé ẹjọ́. Ọjà mi mò ń tà, ọjà tèmi lèmi dẹ̀ máa tà bí. Wàláì Tinubu ò lè lèmi pé má tajà orí social media. President wa ni mo sọ lèmi lórí social media torí bí mo ti ń jẹun. So kò jù bẹ́ẹ̀ lọ. Bí èèyàn bá dẹ̀ sọ ibi bàbá ibi mo ti ró tó ń ṣe campaign, gbogbo àwọn shirt gbogbo bẹ́ẹ̀ ṣe rí wa táwọn fò sókè kiri yẹn, ibi ọjà yìí náà mo ti mú jáde. Ṣó ti yé yín? Kò sẹ́ni tó lè lé mi. Ẹ bá pè mí ní kinní kan blackmailer, blackmailer ni mí. Ẹ pè mí ní stay unstable element, mi stable fan rolling fan go stable, bàbá rolling dollar go stable tó fi kú. Ẹ wò fáànù yìí kiri ni, fáànù ni mí, ẹ fi mí lọ, mi ò ráyè kinní kan. Ẹ wò bẹ́ẹ̀ wọ́n bá stay ọrùn mi dúró báyìí pé kọ́rùn mi gan síbí, mi ní gan mi ní dá yín lóhùn. Wàláì tí n bá yí ọrùn fáànù yẹn báyìí káwọn ló máa dún, mo máa yí kiri rè bó ṣe wà nìyẹn. Ẹni bá stable, ẹni bá rí stable máa ráyè gbé Nàìjíríà.
Ìmọ̀ wá jẹ́ kẹ́ wá kókò bòkò mọ́ mi níbi tí n bá dá dúró sí. Kí n dúró, kémi dúró, káyìn lè máa lọ àbí. Mo ti dúró wàláì, bí mo ṣe wà, jet ni mo gùn, mi ò dúró tẹ́tẹ́pẹ́ ni mo ń lọ tẹ́tẹ́. Mo tún ti mo tiẹ̀ tún ti ró ní jewelry kan ní ìsìn. Tẹ́ ẹ bá rí jewelry yẹn, èé o, èé o, tẹ́ ẹ bá èmi tẹ́mi ò dúró, tẹ́ ẹ bá rí jewelry yẹn, ah, àfi tí n bá débẹ̀ yẹn kí n tó mọ tí n máa rà. Tẹ́ ẹ bá rí jewelry yẹn, ah, ẹ bá rí jewelry yẹn, ó kọjá jágbajàgba. Ah, àwọn jewelry yẹn ó mú mi, àwọn yẹn tún mú mi lọ́tọ̀, àwọn yẹn gbé kémi. Àìrìn kí náà ti gbèlè ra bukí ọ̀kẹ́ o, pé o bá rìn wàrà buké tó wàrà buké tó kẹtàn, àbí àwọn ṣe máa ń pòwe yẹn. Wàláì, mo fọlọ́run búra, tẹ́ ẹ bá rí jewelry yẹn, mo rí báyìí, mo lanú lẹ́yìn pé Jésù mi ẹ́ ẹ̀yìn ẹ̀ lọ January. Ẹ̀yin tẹ́ fẹ́ bá mi rìn January yẹn, ní tẹ́ bá fẹ́ rà báyìí, bá ti sọ níbo lẹ fẹ́ ti ra nǹkan, ṣé ìgbà ilẹ̀ ti fẹ́ ra nǹkan, kí lẹ fẹ́ rà, máa júwe ọ̀nà fún yín ni. Èyí ò ní tẹ̀lé mi kiri o, ẹni èyí ò ní tẹ̀lé mi o, mi ì mú yàn kiri lọ́bì kan. Ní tẹ́ bá fẹ́ rà, ní tẹ́ bá fẹ́ rà ní kẹ́ ẹ sọ fún mi kọ́ báyìí mo fẹ́ lọ tà. Ẹ wá pé nǹkan tí ọba ńlá náà bá fẹ́ tà mí ní wàláì, èmi fúnra mi mo lè ti gígáde ń fẹ́ rẹ̀. Mi ò kún báyọ̀ sùn yàrá, mi ní báyọ̀ sùn yàrá, kẹ́ ẹ lè mọ orú èmi bí mo ṣe wà yìí. Ṣé ohun tó wá máa ṣe, ó ní wọ́n máa ṣe náà rè, bó bá ń ṣe náà ni, at the end of it, wọ́n ló máa jẹ́ number one ọ̀tá àwọn èèyàn. Ẹ jọ nítorí Ọlọ́run. Àwọn tó ti ń ṣiṣẹ́ lọ, wọ́n ti wà níbí báyìí. You understand? A máa tajà. I'm sad aláṣàbí wàrà, you made mistake by mingle with. Ẹ jọ, ẹ fi àwọn yẹn lẹ̀. Kò sẹ́ni tó ń ṣe mistake, ẹ fi yẹn lẹ̀, ẹ gbàgbé ẹ. Ní òtẹ́ wa ṣe mistake, ẹ gbàgbé ẹ. Àti ṣe àti ṣe, ṣùgbọ́n kò, èmi ò pretend. Ṣé káwọn lè kán máa káwọn lè máa bú mi pé ó tán di wọn and so what? Ìgbà tí ò tán kọ́, ìgbà tí ò tán di, ìgbà tí ò tán di mí ń kọ́, ìgbà tí ò tán di mí ń kọ́, ó tán náà nìyẹn. Kí nìyẹn wá mì? At least inú mi ṣàdùn pé ní 2025 mi cross over with wàhálà ayé. Mo dúró ara mi jẹ́jẹ́ ni confirma. Ẹ fẹ́ máa sọ fún mi ẹ̀yin ohun tó fi jẹ́ kẹ́lòmíì má lè rí ilé ọkọ gbénu yín nìyẹn. Kó lọ jẹ́ lòmíì máa lọ manage títí ilé ọkọ tó máa fi wọ́n á lójú ẹ̀fà yìí ẹ̀ máa bàjẹ́ síbẹ̀. A máa ní kíni ká ti gbọ́. Ẹlòmíì a máa rọ́jú ṣe nǹkan, a máa ní kíni ká ti gbọ́, a máa pretend kíni ká ti gbọ́. Àwọn èèyàn Abú mi, àwọn èèyàn Abú bẹ́ẹ̀ bá bú mi ńkọ́? Èmi ò ní sí ju káyọ̀ má bú mi, ẹ bú mi nà nígbà tó yẹn bú mi ńkọ́? Ẹ sọ lọ́jà, ẹ lọ sọ lọ́jà, ẹ lọ bú mi lọ́hùn kankan mi anywhere, ẹ bú mi gbogbo bí. Ṣé mi ti ẹ̀ rí yín ni? Ṣé mi rí yín ni? Gbé mi mo bọ́ sa tí mo sọ pé ẹ jọ, bí n bá ṣe yẹn, ẹ̀yin èèyàn ẹ má bẹ́ẹ̀, tí n bá ṣe kò má bínú. Ìwọ tó bá mọ̀ lọ́kàn ara ẹ pé mo ṣẹ̀, tó bá dẹ̀ mọ̀ pé ẹ bóyá ó ṣẹ̀ mi o, mi lè dáríjì rárá, ẹ̀yin ẹ̀dẹ̀ pẹ̀lú kí ló kàn mí àti ẹ̀dẹ̀ kú, ẹ̀jẹ̀ lọ kú pẹ̀lú ẹ lọ kú pọ̀ sọ̀hún náà, kí ló kàn mí àti tí ṣé mo mọ̀ ìrí ni sọ́mọ inú ilé kan náà ni wá ni ṣáà lè pàdé ni? Ẹlòmíì wà lórí social media lè máa lérí láyé láyé wúmà yẹn àbẹ́ ń ṣí eré ni. Ṣé nǹkan pè mí àti pọ̀ ní sọ́mọ ilé kan náà ni wá ni? Mo lè ṣènáwó kí n rántí yín ni, àbẹ́ ilé iṣẹ́ kẹ́ rántí mi. Báwo la ṣe pàdé ara wa lórí social media ni? Ẹ má bá mi sọ̀rọ̀. Àìmọye ẹni, àìmọye tó máa bá mi tán ti bá mi sọ̀rọ̀. Àwọn èèyàn tí mo ti ẹ̀ ní lọ́wọ́ ní ìsìn, àwọn èèyàn pàtàkì pàtàkì, olówó, àwọn olówó tó ń gbé dání gidi kọ̀ǹfàmá. Èmi ò lè fi irú àwọn èèyàn yẹn lẹ̀ o. Wọ́n bá tiẹ̀ ní kádàká tún sọ, àwọn èèyàn ńlá gidi gan ló wà níbí báyìí ní ìsìn. Ó yàtọ̀ sí tọdún tó kọjá, ó yàtọ̀ sáwọn ọdún tó kọjá lọ. Mo wá ráwọn èèyàn gidi ní ìsìn ní ìsìn. Mo ti advertise àti ṣe yẹn kọjá, akàn tí ẹ̀tún gbẹ́nu gbálágún ni. Èmi mi ní advertise. Ẹ fẹ́ sọ mí di pakájà, èmi ò lè pa kájà ń bí. Wàláì, máa polówó iṣẹ́ mi, máa pa kájà rojọ́ story ayé àtijọ́. Ẹyẹ yóò dàbọ̀ mí ní wáyé tì á Ràjìsà mi ní wáyé tì. Ẹ bá mi wó mi tútù, ẹ fún àwọn brọ́dà mi ní nǹkan ni wọn fẹ́ wọn kan. Ó ṣe kó síbi Táíwò, ẹ má máa la gidi ibi báyìí. Ṣé mo ní kó kó tí ní ibà ìkó? Ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn náà. Mo sọ fún yín pé ìyá ẹ̀ màmá ẹ̀ mi ni ẹ̀ ò ń ṣe iṣẹ́ lórí ṣọ́ọ̀bù ni. Ẹ dẹ̀ wá sọ́ra yín di pàtàkì náà, kí lẹ̀ ń ta gan?
Mo ní màmá yẹn, màmá mi ni, àbẹ́ ìṣí ni, ẹ rí wọn bí ni, ẹ rí màmá ni. Tí wọn máa bá mi rajà 1 million, tí wọn máa bá mi tajà 1 million, màmá yẹn máa tajà fún mi rẹpẹtẹ. Ah, àbò ṣó wà òkè, ẹ fi ẹ kó lẹ̀, ọ máa kó sí abẹ́ ìṣí, ẹ kó gbogbo ẹ lẹ̀ fún wọn. Orí yóò pè. Dúdú Pepsi mo fẹ́ mi fèlè, ẹ lọ sọ fún àwọn ọ̀gá yín. Ah, ẹ dẹ̀ kọjá màmí lọ padà, orí yín dá lọ́rùn yín, ẹ tiẹ̀ pàjẹ́lé kó o gbọ́ léèsì dànù, kó ń bẹ̀. Kí ló dé? Ṣẹ́wò làá lọ àyè nù ṣọ́ àyè sì wà nù kiri, ẹ lọ kọjá, ẹ kó o bẹ́ẹ̀ bàrá ìkọ́, ẹ kó sórí iṣẹ́ àánú ṣọ́ọ̀bù mi, ẹ kó ọjà mi sórí iṣẹ́ àmọ́ kọ́sùn àtọ̀tí mọ̀ pé mo lọ́jà ńkọ́. Ẹ mọ iye àwọn tó ti wọ bí lẹ́nìí, ẹ mọ iye àwọn tó ti rajà online, ẹ má gbé yẹn wá. Sísà mi, má bínú ọjà yẹn. Ah, ẹ ra aṣọ mi, ẹ ìwé yìí fine. Ayọ̀ ní I love your dress, I love kí ni bí tí mo ti ń ṣàṣàìnà yẹn ni bí mo ti lọ mélèé 50 RMB, 50 RMB yẹn, ìṣirò ìrówó sí ìṣirò bíi 12,500 òmòrèlè. Èmi fúnra mo ti máa wáṣọ yẹn fẹ́lẹ́fẹ́lẹ́ ni máa mú mi ò jẹ́ mú ìtó nípọn fẹ́lẹ́fẹ́lẹ́, máa yá aṣàjọ ṣàjọ, kò ń gbé kílò, má ti kó jọ sínú báàgì báyìí. Àní àwọn aṣọ mi gbà mí lè yẹ tèmi nìkan, lè yẹ 10 kilo ní máa fi, but sórí underwear yẹn ló máa ń gba báàgì mi jù. But this time around, àwọn kìíní mo fẹ́ kó ohun mo rà fún àwọn top tó fẹ́lẹ́fẹ́lẹ́ yẹn ni mo rà fún àwọn ọkùnrin staff mi, fún èmi, fún àwọn staff mi ọkùnrin àtobìnrin àtàwọn èèyàn tí mo fẹ́ fún, àwọn tó fẹ́lẹ́fẹ́lẹ́, àwọn ni mo wá ṣàjọ. Ah, bó ṣe wà 12,500 ló bá ti rí mi bá ti ń ṣakọ náà rà àwọn 12,500 mo rà ní China. Àwọn top mi yẹn mẹ́ta ni, àwọn yẹn mẹ́ta nìyẹn ní ìṣirò 25,000, mẹ́ta nìyẹn. Ah, ọ̀ ní ìsìn owó ti rúkè sókè, bọ́ ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Iye tí mo rà ń gbà yẹn ni mo sọ fún yín. Nínú àyà wọ̀ wọ́n yà fi ṣakọ, èèyàn bá wọ designer tó kàn ní wò kó wò àwọn ògo mi yẹn, má gbàgbé 8,000 nìgò yẹn, 88,000. Ohun tá a bá tà bá ta gbogbo ẹ̀ gan, gbogbo ọjà náà, gbogbo ọjà ayé yẹn competition ni. Tó bá tà rẹ̀ sí gan, tí o bá ta tiẹ̀ tó ṣe láìsẹ̀ wọ̀ṣọ̀wọ̀ṣọ̀, ẹlòmíràn ṣe tiẹ̀, á fi packaging sí, packaging ni ohun tó bá bá ń bẹ̀ ni. Onírẹsì, àìmọye onírẹsì, àìmọye tó máa tún overtake onírẹsì. Ìwọ ẹlòmíì rẹ̀ lè dé, ó lè ní ráìsì òun máa fi ṣe fried rice lásán ni, bó bá èsè ni. Ẹlòmíì àṣẹ tiẹ̀ alọ́fadà lòún fẹ́ sè ìrẹsì, ìrẹsì ń jẹ́ ṣòwò bá yẹ package tiẹ̀ ni. Ẹ rí àwọn àmàlà party yẹn, àwọn alámàlà yẹn, ẹ bá rẹ lómi níbi tí wọ́n ti ń polówó online, wọ́n wá máa àmàlà náà ròyìn, wọ́n ń polówó àmàlà nìyẹn. Wọ́n á ṣọrùn báyìí, wọ́n máa bù, wọ́n máa bù lẹ́yẹ kankan, wọ́n máa sọ di wọ́n á kàràmọ́ ẹ̀, wọ́n á kàràmọ́ ẹ̀, mọ́ ìkàràmọ́ ẹ̀ nìyẹn. Ẹni ẹlẹ́ni kàràmọ́ ẹni party báyìí, àwọn olówó òun náà máa pè ó kàràmọ́ iṣẹ́ èdè bẹ́ẹ̀ ni. So kémi má wàá kàràmọ́ iṣẹ́ mi, kí n má gbéṣẹ́ mi dín láì kí wọ́n á dé lójú kan náà kan ní. Èmi ò ṣe bí ìbáyọ̀ ṣe group mi ìbáyọ̀ tó ta lèmi àti ẹ̀ ta ló kówó fún mi kí n fi lọ tí mo fi ń travel. Bí ìbáyọ̀ ṣe group, mo dá dúró mi nì, ibi ọjà mi máa wà. Ẹ̀mọ ọdún tí mo ti ń tajà ni, ẹ̀mọ ọdún tí mo fi ń tajà ni. Èmi Ọbalẹ̀ Elizabeth, ẹ lọ béèrè. Mo ń lọ sí China báyìí, àwọn ọmọ airport tán lówó lọ́wọ́ tó àmọ́ àǹtí àǹtí àǹtí, wàláì, mo tún fáwọn èèyàn ní connection kọ́ wá ṣe cargo. Mo wà ń di iṣẹ́, mo fáwọn èèyàn connection. Ẹ lọ béèrè, ẹ béèrè ní airport, wọ́n á sọ fún yín. Mo wà ń di iṣẹ́, mo tún káwọn èèyàn lọ, mo tún fún wọn ní connection China. Èmi ò fi, èmi ò, kí ló kàn mí? Bẹ́ẹ̀ mi ṣe ń ṣe láti ilẹ̀ mi nìyẹn. Ní airport yẹn, mo mọ iye àwọn tí mo ń fún níṣẹ́ clearing, tí mo tún lọ fún wọn láṣìírí China yẹn, tí wọn lè gbàgbé mi dọ́là. Kí ló ń ṣe yín náà? Bẹ́ẹ̀ mi ṣe ń ṣe tèmi nìyẹn, bí mo ṣe ń ṣe tèmi nìyẹn, and nobody can change me. Kò sórí social media, anybody ò lè change mi lórí social media. Ẹ̀yin máa dáṣọ fún nítorí ẹ̀ la máa kọ́ wọ̀, nobody tó lè change me. I dey on my own. Ọba ńlá lorúkọ mi ń jẹ́, Elizabeth Ọbańlá lorúkọ mi ń jẹ́. Torí tí wọn bá dáhùn ló ṣe máa ń dárúkọ orúkọ yẹn, ṣe ń jórúkọ.
My name is Obanle Elizabeth and I will remain my name and I remain on my name. One woman battalion, one woman, no soldier. Adájà mi jókòó ni. So mi ò lé nǹkan tí máa bá òfò bí mi ò lẹ́ni tó ẹ̀ bá sọ̀rọ̀ mi, ẹ̀ bá pé gba lórí mi ká ẹ̀ pé 1 million mi ò ẹ kú mọ̀ mi. Ní tí bá máa ṣe ni máa ṣe. Èmi ọba mi ń ṣe é bẹ́ǹdì mi ò ń wò yàn. Ayé àtijọ́ wa láì kí ṣòó pé gba lórí èmi Ọbanla Elizabeth, mi ò rí yín. Tí má ti pa Facebook nísìn, ẹ mọ ibi tí mò ń lọ, orí WhatsApp, ibẹ̀ ni business mi wà. Pásíkò lórí WhatsApp, máa lọ sórí kí lórí kan kínní, máa lọ sórí WeChat. Mo máa make order torí mò ń ṣe order kan lọ́wọ́, máa parí ẹ̀ torí ṣéǹjì tí rọ́ wọlé, máa ṣe owó sí China, mo dẹ̀ máa rọ́ owó padà sí China. Bí mo ṣe ń ṣe lójoojúmọ́ ni àwọn sáàbù mímọ̀. Ohun tèmi ń ṣe lójoojúmọ́ nìyẹn. Ohun tèmi ń ṣe lójoojúmọ́ nìyẹn, and I will continue to do it. Nobody will stop me here. Wàláì, kẹ́ gbégbá, kẹ́ gbégbá wo bí máa wà mí ní fi bíbá ilẹ̀ torí Jésù lọ́ba. Ẹ̀yin tèmi, ó dàbọ̀.